Ẹ ǹlẹ́ ó ń lé o. Ẹ ti gbé wọn.
Bẹ́ẹ̀ni sà.
Ṣé bí lọ́dọ̀ wọn?
Bẹ́ẹ̀ni sà.
Ṣáà bá wọn báyìí.
Bẹ́ẹ̀ni sà.
Ògbómọ̀ṣọ́ la wà. Ah! Bàbá Òtòló.
Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ níbikíbi tẹ́ bá ti ń wò wá lórílẹ̀‐èdè àgbáyé. Ẹ káàbọ̀ sórí ìkànnì Da Expression TV. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé a máa mú ìròyìn wá sétí ìgbọ́yín gẹ́gẹ́ bó bá ṣe ń tẹ̀ wá lọ́wọ́. Ìta mú wá fún yín lọ́tẹ̀ yìí ó tún kà màmá. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé kan. Ẹ má gbàgbé láti subscribe sórí ìkànnì yìí. Ṣe rí kinní tó dàbí agogo tó wà lẹ́gbẹ̀ẹ́ yín yẹn? Ẹ má gbàgbé láti tẹ̀ á lè máa ta yín lólobó gbogbo ìgbà kí ìgbà tá a bá ti fi ìròyìn sí orí ìkànnì yìí. Ẹ máa bá wa ká lọ.
Kan báyìí. Bàbá, kẹ́ ẹ pẹ́ fún wa. Ẹ ra màmá. Ẹ kà excuse ọmọ mi. Ẹ ra bàbá. Yóò dáa fún yín. Ẹ rí àánú gbà. Ah, ẹ̀yin ará Ògbómọ̀ṣọ́, ẹ mọ̀ káàbọ̀ o. Bàbá, sọ́dọ̀ yín nì.
Ilé mi rèé tí mò ń gbé.
Wow. Ṣá báwọn èèyàn lé.
Ayi, àwọn ti lọ sí ìdí ọjà wọn ni.
Ọ̀dà ìbá lè wọlé.
Ẹ wọlé.
Ẹ jáwọ́ ara wọlé, àwọn kúrò nìkan káwọn ikú ló ń tà. Ah, ibi bàbá ń gbére.
Ọ̀dọ̀ mi rèé.
Ọ̀dọ̀ yín lélẹ̀. Ah, ẹ̀mí mímọ́ o, Olúwa igi. Ṣé network débi?
Bẹ́ẹ̀ni sà.
Ẹ́?
Bẹ́ẹ̀ni sà.
Ẹ bá wa ṣe àwọn wíńdò yẹn lẹ́gbàá yẹn. Bàbá rèé, bàbá Òtòlò. Ọ̀dọ̀ bàbá rèé. Ẹ̀hẹ́n. Ẹ bá wa ṣí wíńdò, ó better. Ó better. Ẹ má yẹ kẹ́ni bọ̀dì wọlé. Bàbá rèé, bàbá ẹ wá kí àwọn èèyàn. Ẹ má jẹ́ kí ní yẹn kán o. Ṣá gbé bẹ́ǹchì yẹn wọlé. Gbé bẹ́ǹchì yẹn wọlé. Ẹ wo bí tí bàbá rèé. Náà bàbá yẹ kí àwọn èèyàn pápápá. Ẹ kí àwọn èèyàn, ẹ káwọn èèyàn.
Ìyá wa lé, ẹ kú jọ́ mẹ́ta o, ẹ kú bójọjọ́ ṣe rí o, ẹ kú àgbàálẹ̀ wà nígbà gbogbo. Ọlọ́run máa ràn yín lọ́wọ́ o.
Àmín.
Ọwọ́ tó ń tì bàpò, ọwọ́ àpò náà ò ní gbẹ.
Àmín.
Bí ẹ bá ti tọwọ́ bọ̀, ẹ máa mú owó jáde.
Àmín. Ó yẹ ẹ bá gbé bẹ́ǹchì wọlé. Ẹ bá gbé bẹ́ǹchì wọlé. Bàbá rèé, gbọ́gbọ́ ojú bàbá Òtòlò. Bàbá Òtòlò kan báyìí. Bàbá, ẹ jókòó yín. Bàbá yóò dá fún yín.
Àmín.
Ṣé ẹ̀yin lẹ kọ́lé ni bàbá?
Ah, bàbá mi lọ́kọ.
Bàbá yín ló kọ́ ọ.
Èmi ò tí ì kọ́lé s'Ògbómọ̀ṣọ́ pàápàá.
Ẹ̀yin ò tí ì kọ́lé s'Ògbómọ̀ṣọ́. Bàbá yín ló kọ́.
Bẹ́ẹ̀ni.
Ọ̀dọ̀ bàbá Òtòlò la wà. Bàbá, kí lórúkọ yín gangan?
Orúkọ mi ni Mustapha Adigun Bakare.
Mustapha Adigun Bakare.
Adigun Bakare.
Bàbá, ó tọ́dún mélòó tẹ́ ti ń ṣe tíátà báyìí?
Ó ti pé bí ọdún 46.
Kí ló ń jẹ́ báwọn?
46.
46 years. Ẹ̀bí àwọn wòlíì. Bàbá, ẹ rí àánú gbà. Nígbà tẹ́ ẹ wá síbàdàn àríra, ẹ ṣàlàyé àwọn kankan. Ẹ ní à bàbá kí n sọ ń tẹ̀sán gangan. Ẹ ní ìyà ń jẹ mí.
Bẹ́ẹ̀ni.
Bó ló ti jẹ́ bàbá? Ṣe bí ṣiṣẹ́ ilẹ̀ ń ṣe, bó ló ṣe jẹ́?
Bẹ́ẹ̀ni. Ẹ̀yin, ibi ọ̀rọ̀ ti kọ́ bẹ̀rẹ̀ ni pé mákẹ́tà mi ti máa ṣe dáadáa sí mi jù. Obìnrin ni. Ọkàn fòsánlẹ̀ ọkàn kú ni.
Mákẹ́tà yín tó máa ń ṣe dáadáa sí yín jù, ó kàn fò sánlẹ̀, ó kàn kú. Olóore wo ò mọ̀ ní kú.
Àmín Jésù.
Aláàánú wo ò mọ̀ ní kú. Mò ń gbọ́ bàbá. Èrò ti pọ̀ lójú afẹ́fẹ́.
Fíìmù táwọn dẹ̀ ń ta ṣe ń gbà náà, tá a yà yẹn, mo lọ yáwó ní báńkì ni mo fi yà.
Ẹ yáwó ní báǹkì fi ya fíìmù.
Kì í ṣe ó pọ̀ ní sáìsì gbà yẹn, 2.5 million.
Ṣé ẹ mọ̀ tó ṣẹlẹ̀? Ẹ já kọ̀yìn síbí. Ẹ já kọ̀yìn síbí torí kíní kan ẹ bá ká kíní sókè. Ó yá lọ́bẹ̀ ń. Ẹ bá ká yẹn sókè. Kó má máa gbé òye wíńdò. So àwo kàn kọjú, àwa kàn kọjú báyìí. Òye yẹn wà máa ṣe kíni? Yà máa wá. Ó yá, fa ilé sẹ́yìn díẹ̀. Bàbá Òtòlò. Bàbá Òtòlò kan báyìí. Ẹ jókòó yín bàbá. Ẹ̀yin lẹ lónìí. Ògo ni fọ́lọ́run lókè ọ̀run. Àwa ti débí agbéra all the way from Ìbàdàn. Agbéra wá sí Ògbómọ̀ṣọ́ torí ta ni? Tó di bàbá Òtòlò. Bàbá, kí wọ́n ló ṣẹlẹ̀? Ní ẹ̀mí ìyà ò ní jẹ yín. Bẹ́ẹ̀ pèdè pé pásítọ̀, ìyà ń jẹ mí.
Bẹ́ẹ̀ni, ìyà ń jẹ mí.
Ọjọ́ tí ẹ wá, mo rí bí ẹ ṣe ń sunkún. Mo rí bí ẹ ṣe ń yìrà, mo ní ẹ dìde, ẹ ní irọ́ kí n fi yín lẹ̀. Ẹ ní nǹkan kan ń ṣe yín pé kí àgbàlagbà, mo ní Ọlọ́run ni kó jọ. Ẹ ṣàlàyé fáwọn èèyàn kí ló ń lọ nù láìfún yín gangan.
Tó ń lọ́pọ̀. Kì í ṣe pé bọ́mọ dédé kó wá s'Ògbómọ̀ṣọ́. Nǹkan kan ló ní méjì Ògbómọ̀ṣọ́. Àgbàlagbà tí bá ń sáré nínú ẹ̀kan tí ń wẹ̀yìn tí ó bá lé nǹkan kan lé. Àmọ́ yáwó 2.5 million mo yá ń gbà náà. Mo bá ya fíìmù yẹn.
Lẹ bá lọ sí kí ni?
Mo bá ya fíìmù. Ọmọlé àbágbé fún mákẹ́tà, fíìmù á jáde. Bá a bá ya fíìmù báwọn oṣù 3.
Bàbá, ṣe lè sọ̀rọ̀ òkè díẹ̀?
Tá a bá ya fíìmù báwọn tó bá jáde, oṣù 3 tí a bá jáde ìlà tó gba owó. Ó kù bí
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù bàbá. Ṣé ibi tá a wà ilé ń sùn?
Ibi tí mo sùn rèé.
Jọba ń fídíò bí. Ibi tá a wà ilé ń sùn.
Ẹ̀mí àwọn wòlíì, ibi ilẹ̀ ń sùn bàbá.
Bẹ́ẹ̀ni.
Ibi ìbáyìí like bẹ́ẹ̀dì ilẹ̀ lẹ́ ló wà.
Bẹ́ẹ̀ni.
Bàbá tó yẹ kó wà nù three bedroom flat tó ná ṣọ̀ṣọ̀ṣọ̀. Bàbá, bò ló ti jẹ́? Ẹ ti pẹ́ ẹ̀. Bàbá, kì í ṣèní kì í sànà, àwa máa ń wọ pàǹtì jókòó wéré yín ni.
Bẹ́ẹ̀ni, bó ṣe
Bò ló ti wá jẹ́, bàbá?
Lẹ́nu kan ẹni ọba kò sùn kan tí ń gbowó, mákẹ́tà bá kú.
Ó kò ṣùkọ́ tẹ́ gbó, mákẹ́tà yín bá kú.
Ọba kú. N ò ró gbàdí sí i, ṣùgbọ́n mi ò lè máa complain torí pé máa ṣe dáadáa sí mi ńgbà ayé rẹ̀. Ẹ̀kọ́ tẹ́lẹ̀ fi kọ́ wa ni pé àwọn ọmọ sọ tí ò dá lẹ́yìn òkú.
Bàbá, ìyàwó yín ń kọ́ sà?
Ìyàwó mi wà, ó wà nítòsí níbí. Ẹni tó kú pẹ̀lú mi ẹ̀yọ̀ kan náà ni.
Ìyàwó yín nìkan ló kù pẹ̀lú yín?
Bẹ́ẹ̀ni.
Ń bóná wá wà tí wọ́n sí Ṣáwọn náà wà ń ta yẹn?
Ó wà níbí, ó wà níbí. Ó wà ń ta, òun ni ìyàwó mi nù.
Àwọn dà?
Ẹ̀yin ìyá Ádámọ̀. Má bọ̀, má bọ̀, má bọ̀.
Obìnrin bí ọkùnrin, wọ́n mọ̀ ṣe o, wọ́n mọ̀ ṣe o. Iṣẹ́ mi wò lẹ̀ tí wọ́n ṣe ìyàwó yín ni?
Ìyàwó mi ni.
Ah, mọ́mí wa, mọ́mí wa, bá ń gbójú mọ́mí, ó yẹ káwọn aráalé ìyàwó wọn rèé, ìyàwó bàbá òtòló rèé.
Ẹ kálẹ̀, ẹ kára ilé o. Ẹ ṣègùn, ẹ ní dààmú o, ẹ kú àdúró tì wá.
Títí Ẹ kàn sọ nǹkan níṣẹ́jú kan, kí lójú kí ló jẹ́ ti là kọjá pẹ̀lú bàbá?
Kò ní sú yín o. Ó ga sà. Ojú mi rí mẹ́wàá.
Kí ló ṣẹlẹ̀?
Nígbà tí mákẹ́tà wọn yẹn fò sánlẹ̀ tó kú, kò sí nǹkan kan mọ́, gbogbo àwọn ọmọ wa ò lọ school mọ́. So mo wá bẹ̀rẹ̀ sí ní lọ sí Yànà Pàjà. Yànà Pàjà la wà ń gbà yẹn lẹ́kọ̀ọ́. Mo wá bọ́ sẹ́gbẹ̀ẹ́ títì, mo wá ń ta bàtà ní gbàǹjo gbàǹjo. Èmi àtọmọ mi obìnrin yẹn, a máa ta bàtà yẹn dago 12. Tá a bá ń bọ̀ wálé ní òru yẹn, gbogbo ìlú máa ti pa kése.
Ẹ̀mí mímọ́.
Àwọn máa wá pè pé bàbá òtòlè wá bá wa ṣílẹ̀kùn.
Ẹ̀yin lẹ́wà lọ mú wọn.
Bẹ́ẹ̀ ni, so àwọn owó yẹn la fi ń jẹun gbà yẹn, ṣe everything.
Ó dà, mò ń bọ̀ mọ́ mi, ẹ máa pè yí padà mọ́ màá mi, ẹ ra àánú gbà. Ìyàwó bàbá òtò lónú o, ìyàwó wọn nìyẹn. Bàbá, ká má fa ọ̀rọ̀ gùn tó ọjọ́ tí ń lọ, èrò ti pọ̀ tán wò yìí, àwọn èèyàn kulẹ̀ ń retí òní pé ó yẹ ẹ jẹ́ á lọ. Bàbá òtò lẹ fẹ́ lọ bá bàbá, kí lẹ fẹ́ kí àwọn èèyàn tán nífẹ̀ẹ́ yín, àwọn èèyàn tí wọ́n ti máa ń wò yín, àwọn ìtàn fẹ́ rotọ́ ọlọ́mọ yín lára, kí lẹ fẹ́ kí wọ́n ṣe fún yín gangan? Ìyá.
Tó ẹ̀yin èèyàn, Ọlọ́run ní bá dá yín jẹ́.
Bàbá, ẹ tẹ́ bá lè sọ̀rọ̀ òkè díẹ̀.
Ọlọ́run ní bá dá yín jẹ́.
Àmín.
Ẹ máa rí ṣe o.
Àmín.
Mi ò kọ́lé ẹyọ kan s'Ógbómọ̀ṣọ́ rí bí mo ṣe ṣe tíátà tó.
Ilé ìtàlẹ́ ló lélẹ̀?
Bàbá mi ló kọ́lé ibi.
Bàbá yín lónìí?
Bẹ́ẹ̀ ni.
Gbé sójú wíńdò yìí.
A sì pọ̀ tá a dílé torí pé àwọn tí àbá wá bí pọ̀.
Ojú wíńdò, ṣé kò sí gíláàsì? Ṣé gíláàsì yìí ṣó yọ dànù ni?
Nẹ́ẹ̀tì lásán ni.
Nẹ́ẹ̀tì lásán ni.
Mo fi bẹ́ẹ̀.
Ẹ̀mí mímọ́ o.
Tí mo fẹ́ káwọn yóò ṣe fún mi ni pé bó tiẹ̀ jẹ́ ojúlé ẹyọ kan péré.
Kí lẹ pè é, bàbá?
Bó jẹ́ ojúlé ẹyọ kan.
Bó jẹ́ ojúlé ẹyọ kan.
Tó máa jẹ́ pé èmi mo ní kí wọ́n Bẹ́ẹ̀ ni.
tó máa jẹ́ pé ẹ̀yin lẹ ní. Kẹ́yìn náà ò kọ́ ọ pé èmi náà kọ́lé láyé.
Bẹ́ẹ̀ ni, s'Ógbómọ̀ṣọ́, torí pé bẹ́ẹ̀ bá dàgbà dàgbà, tó bá rí bí àgbáre, ibi kan làwọn ọmọ téèyàn bí ọmọ gbé.
Kí lẹ pè é?
Bá a bá dàgbà dàgbà, tá a bá rí bí àgbáre, ibì kan làwọn ọmọ tí a bá bí ọmọ gbé. Àtúndí sọ pé káwọn ọmọ tèmi ó tún máa gbélé bàbá mi tèmi ń gbé.
Ẹ tún lè ní káwọn ọmọ tẹ́yìn bá bí Kán tún máa gbélé bàbá tí ẹ̀yin gbé.
Kán máa gbélé bàbá mi. Ìdí tí mo fi sọ pé tí mo fi bẹ́ gbọ́ ara lé ní pé ẹ dákun torí Ọlọ́run o, ẹ gbà mí tọwọ́ tẹsẹ̀. Ilé ni mo fẹ́ o. Ẹ dákun torí Ọlọ́run.
Bàbá yìí tó sọ nǹkan tójú yín ti rí ná.
Ìtọ́jú mi rí ìjẹ́ pọ̀, àwa rówó báǹkì san. Mo wá ní kíyàwó mi ọmọ lọ gba lápò.
Ìyàwó yín wá lọ ń gba nápò.
Wá lọ gba lápò, àwa fi sanwó báǹkì yẹn, bí lápò ṣe di gbèsè sí alọ́run nù.
Nápò tún wá di gbèsè.
Nígbà tí mo wá rí pé ojú ti fẹ́.
Ah, ah, ẹnìkan ti ń gbè lẹ́yìn ìyàwó yín bí. Ó ní bẹ́ẹ̀ ni, ó ní she is saying the truth. Ó ní the woman is my friend, she is very good and industrious, kindly show love to them. Wọ́n níyàwó yín dáa gan. Ìyá yín dá, ẹ tún wá ìmọ̀lẹ́wà, ẹ wá àwọn èèyàn mọ̀lẹ́ dáa gan.
Ìyá Ádámù.
Wọ́n ní mọ́, wọ́n níyàwó bàbá òtò ló dáa gan. Ẹ àwọn obìnrin rèé tẹ̀yẹ̀ fi ń súre fóbìnrin. Ẹnìkan ti ń sọ fún ní màmá yẹn dáa, ẹ tún juwọ́ sáwọn èèyàn.
Ẹ ṣeun, ẹ ní dààmú.
Ẹ juwọ́ sí wọn.
Ẹjọ́, ẹ ràn wá lọ́wọ́ o.
Ẹ ń kílẹ̀ ní kọ́ ṣe.
Kó ràn wá lọ́wọ́, kọjá bọ́nú yà sá kò lẹ́kọ̀ọ́ wá síbi nígbà tí gbèsè pọ̀.
Ah. Ẹ sá kúrò lẹ́kọ̀ọ́ nígbà tí kí ni mà?
Tí gbèsè pọ̀.
Ẹ̀mí mímọ́. Eré àbò lẹ̀ ń gbé lẹ́kọ̀ọ́ ńgbà yẹn mà?
Ìpájà là ń gbé.
Ìpájà lẹ̀ ń gbé.
Bẹ́ẹ̀ ni.
Gbèsè wá pọ̀.
Ó pọ̀ sà.
Pé owó lápótà ń gbà yẹn la fi ń san gbèsè báńkì gbà náà.
Òkè owó báńkì tẹ yá tẹ fi ṣe eré yẹn.
Àwọn àgbà lápò àfi ń san. À ń fi
Tó jẹ́ pé mákẹ́tà wá padà kú.
Bẹ́ẹ̀ ni.
Ẹ máa gbọ́ o, wọ́n gba ẹ ẹ ẹ ẹ ẹ kò inter something like ẹ gba owó báǹkì láti fi ṣe fíìmù.
Ọmọlé.
Ọmọlé.
Bẹ́ẹ̀ni.
Nígbà fíìmù yẹn wá jáde, mákẹ́tà tó yẹ kó Tó yẹ kó sanwó, ó ti tà á.
sanwó. Ọkàn kù ni.
Ó kàn kú ni.
Lásìkò tí ó sanwó.
Ó wá kú bẹ́ẹ̀ ṣe sanwó báǹkì.
Àwa rówó san.
Bó wàá lè ṣe sanwó báǹkì?
Àwa lọ ń yáwó.
Ẹ wá lọ yáwó nápò.
Èmi wá fi ń ta bàtà ní Yànà So mo wá ń dáwó yẹn padà.
Ẹ wá fi ń tajà.
A dẹ̀ máa já tún máa sanwó ilé, èmi náà ni máa san.
Aṣọ ti yé yín.
Wọn ò pè wọ́n sí fíìmù mọ́ gbogbo ìgbà yẹn. Wọ́n ṣáà máa ronú, màá ní ẹ má ronú mọ́, ẹ má lọ ní stroke.
Ẹ̀yin èèyàn, ìdílé yìí wọ́n nílò àánú. Ṣé ẹ ti san gbèsè yẹn tán dàárọ̀ yìí?
Àìsàn tán dọ̀la, ó sì kún bẹ̀rẹ̀ rẹpẹtẹ.
Ẹ irọ́ ni, irọ́ ni, irọ́ ni.
Àti ìsàn tán.
Irọ́ ni.
Àti ìsàn tán pàápàá, bàbá.
Dàárọ̀ yìí, gbèsè yẹn ò tí ì tán lẹ̀.
Àti sán bẹ́ẹ̀ o, àmọ́ àti ìsàn tán.
Ah, Olúwa iye, ẹ ti san bẹ̀bẹ̀, ẹ ti san tán.
Bẹ́ẹ̀ni.
Kí mọ́mì, mo fẹ́ pọ̀ lẹ́nu yín sí ẹ wá. Ẹ lóò mà sórí ètò lẹ́wà mà, sórí ètò lẹ́wà. Yes ma, mọ́mì náà máa ṣíde.
Bàbá yìí, mo gbọ́dọ̀ bless, máa bless bàbá yìí nísìn.
Yes ma.
Thousand naira.
Ma.
Òtò lóòlò òjò gẹ́gẹ́ ńkọ́.
Ó wà
Bàbá yìí ló máa ń pè ní òtò lóòlò láyé àṣírí ńlá.
Yes.
Bẹ́ẹ̀ni.
Yes ma, yes ma. Èló lẹ fi bless wọn ma?
Wọ́n máa ₦50,000.
50,000. Ètò ti bẹ̀rẹ̀. 50,000. Ah, mo ṣe bẹ́ẹ̀ dúpẹ́ gan pé wọ́n ṣe.
Mo dúpẹ́ lọ́mọ ìyá wa.
Ẹ ṣé gan o.
Mo dúpẹ́ o. Ọwọ́ yín ò ní kán
Wọ́n ti bẹ̀rẹ̀ náà nù.
Ẹ ní
50,000 ti wọlé.
Ẹ ní dààmú o.
Ẹ ṣé màámi.
Ẹ ṣé o.
Again.
Ah,
Ẹ ṣé gan o.
Ẹ̀hẹ́n.
Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o.
Ah, màmá yìí, ohun tàbẹ́ ẹ̀ tí ẹ̀gbọ́n táwọn sọ ni wọ́n ní gbèsè láwọn látẹ̀kọ́.
Ó lé wa ní sà. Aago 2 lóru mo máa ń wọlé pẹ̀lú ọmọ mi.
Bẹ́ẹ̀ni.
Aago mélòó?
12 òru.
Lẹ máa ń wọlé láti bo?
Lẹ́gbẹ̀ẹ́ títì ní Yànà Pàjá.
Èmi máa lọ padà wọn lọ́nà.
Ẹ lóò sà, sórí ètò lẹ́wà.
Mo máa fi 100,000 sí òkun.
100,000, hundred thousand, 100,000.
Ẹ ṣé, mo dúpẹ́ o. Ẹ ṣé o, ẹ ṣé o. Ẹ ṣé, mo dúpẹ́ o.
Ó jẹ́ lò ó, ó jẹ́ ₦150,000.
Ọlọ́run ní bá dáadáa jẹ́ o.
Ẹ wá dúpẹ́ gan pé àṣẹ omi jẹ́ ojú ní àṣẹ ó dẹ̀rín.
Ọlọ́run ní bá dáadáa jẹ́
Ẹ ṣé
Ẹ ṣé bàbá.
Ẹ ṣé àbá o.
Ẹ ṣé, àdúpẹ́ sà o.
Sá àmín.
Àmín, ẹ ṣé o. Ẹ ṣé, mo dúpẹ́ o. Ẹ ṣé, mo dúpẹ́ o.
Bó bá gbàdúrà fi dúpẹ́ pé wọ́n ṣe o.
Ẹ ṣé, mo dúpẹ́ o. Ẹ ṣé o.
Ẹ jókòó bàbá, bàbá, ẹ jókòó.
Ọlọ́run bá dáadáa
Ẹ wà. Yes, ẹ ṣé bàbá. Ah, orí ètò la wà. 07054900751 níbi tá ẹ mọ̀ pè sí. Gbèsè èlò ló kù, èlò gbèsè kù?
Ó tó 9 million sà o.
Ẹ̀mí mímọ́ o.
Nítorí pé owó yẹn ó ti ń dira wọn.
Ẹ̀mí mímọ́ o. Ó ń lé sí i.
Wọ́n wá ń fèlè sí i.
Wọ́n ń fèlè sí i ní báǹkì.
Bẹ́ẹ̀ni.
Tó jẹ́ kọ́kọ́ nìyẹn.
Ah, òótọ́ ni o. Ẹ̀yin tẹ́ bá mọ̀ nípa ká máa yáwó ní báǹkì, téèyàn bá ti yáwó ní báǹkì tí ò bá yìí ti san interest àbí interest á máa gùn. Báǹkì wo ni ẹ jẹ́ ń bẹ̀ wọ́n? Ṣé First Bank ni?
Ecobank ni.
Ecobank, ẹ̀ wá dákun.
Ecobank ni.
Ẹ dákun, ẹ bá ń síjú àánú bàbá òtò ló.
Short term loan la kọ́kọ́ gbà.
Short time loan lẹ́gbà.
Nígbà tó ti wá pẹ́, wọ́n sọ di long term loan. Wọ́n wá bẹ̀rẹ̀ sí ní calculate gbogbo.
Short time loan lẹ́ẹ̀kọ́ gbà.
Bẹ́ẹ̀ ni.
Nígbà wá yá, wọ́n sọ di Long time, long time.
Long term loan gbà tá a ti sọ. Yeah.
Is it long time or long time?
Long term, long term loan.
Èèyàn tó tó 8,000 ló jókòó tán wò yín bàbá. Ìyẹn túmọ̀ sí pé àwọn èèyàn nífẹ̀ẹ́ yín. Ògo ni fọlọ́ lókè ọ̀run. 07054900751, 0705490. Ah, ee, Àdíjà, ìyá kan náà sọ̀rọ̀ bí wọ́n láwọn mọ̀ yín lóòótọ́. Ẹ lóò sórí ètò lẹ́wà.
Orí ètò láwa o.
Yes sir, yes.
Okay, two things máa bless bàbá Òjòjẹ́ àbí Òtòlò.
Yes sir, ẹ ṣé daddy.
Tó lóní sà.
Otolo.
So, but mo ti pè ń gbà kan, mo ní mo fẹ́ join foundation, so kò fẹ́ hard me, so I have.
Ah, máa lọ add yín sí foundation báyìí. God bless you sir. Ṣèrò pọ̀ ni, ẹ má bínú, chat pọ̀.
So and two things, and again, àmọ́ láwọn kan tó fẹ́ ra ilẹ̀ lọ́dọ̀ yín, so we need
Yes sir, yes sir. Kí lè lẹ́fẹ́ fún bàbá Òtòló sir?
A máa fún bàbá Òtòlò ní 20 nísìnyí.
Ẹ ṣé, mo dúpẹ́ o.
20,000 naira.
Ẹ ṣé, mo dúpẹ́ o.
So màá bá yín chat lẹ́yìn ètò sir.
Ẹ ṣé, mo dúpẹ́ o.
Ó jẹ́ lò ó, ó jẹ́ ₦170,000.
Ẹ ṣé
Ó jẹ́ ₦170,000. 20,000 kan wọlé ń bí o.
190,000.
Ó jẹ́ lò ó.
190,000.
Ó jẹ́ 190,000 sórí ètò lẹ́wà.
Dààmú o.
Ah, ẹ rí àánú gbà.
Àmín sà.
Hello, sórí ètò lẹ́wà. Ẹlẹ́ẹ̀ máa ń kó slippers lóru. Ẹnìkan náà ń comment ń bí pé lóòótọ́ ni bóun ti ra slippers lọ́wọ́ yín rí.
Bẹ́ẹ̀ni.
Sórí ètò lẹ́wà. Àdíjà, Àdíjà, ẹ ah, mo wo ẹ. She saying the truth because I bought slippers from her at Iyana Ipaja bus stop near under bridge in 2019.
Yes.
Bẹ́ẹ̀ni.
Ah, Wọ́n ra slippers lọ́wọ́ yín.
Bẹ́ẹ̀ni.
Wọ́n rà
Ẹ pẹ̀lẹ́ mà, ẹ pẹ̀lẹ́ mà, ẹ ní jí ẹ lórúkọ Jésù, ẹ ní jìyà mọ́.
Àmín sà.
Ẹ ní jìyà mọ́. Wọ́n ta slippers lábẹ́ bíríìjì.
Bẹ́ẹ̀ni, ní àná Pàjá.
Wọ́n bá wá kú mbẹ̀ lálẹ́ níbi aago 12, èmi máa lọ pàdé wọn ní bus stop.
Lórí owó gbèsè tá a fẹ́ san náà dẹ̀ ni mo ṣe máa ń da aago 12.
Màá kílẹ̀ pé.
Lórí gbèsè tá a fẹ́ san mo ṣe máa ń da aago 12 London Bridge. Cause mi ìfẹ́ kọ́ lọ ní stroke, mi ìfọ́kọrin láyé mi, àwọn náà mo kọ́kọ́ fẹ́ tí mo bímọ fún.
Ẹ fi ọkọ Àwọn náà lọkọ yín tẹ ọkọ fẹ́.
Bẹ́ẹ̀ ni, mo fẹ́ wọn ní at the age of 24 years mo wà tí mo ti fẹ́ wọn.
Ẹ̀mí mímọ́ o, ẹ̀mí mímọ́.
So àwọn èèyàn ní kí n kúrò, mo ní mi lè kúrò because nǹkan lè ṣe wọ́n. Mo tó wọ́n ti dàgbà.
Bó ṣe rí nù, bó ṣe rí ni yóò wá lọ tajà.
Báwo súnmọ́?
Tó bá wà lọ tajà báwọn, yóò kó láago 12 òru lábẹ́ bíríìjì pẹ̀lú ọmọ mi kan, last born mi, Zainab. So wọ́n wà jọ máa bọ̀. Tí wọ́n bá ti ń bọ̀, èmi ò wà lọ, máa lọ block wọn ní bus stop, màá wá mú wọn wálé. Ọ̀rọ̀ mi ti yé yín? Màá mú wọn wálé. Tí n bá mú wọn wálé, á wà fowó yẹn tá a bá rí náà, á tẹ̀lé jọ, á lọ san gbèsè díẹ̀. Still náà àrí san tán.
Still náà ẹ̀rí gbèsè yẹn san tán.
Torí pé mi láti máa sanwó lé, láti máa jẹun, láti máa sanwó NEPA.
Ìbẹ̀lẹ̀ ti jẹun tẹ́ ti sanwó lé.
Ìgbà táwọn báńkì bẹ̀rẹ̀ sí embarrass mi rẹpẹtẹ.
Ẹ èló? ₦24,000.
214,000.
Two hundred and what?
Ẹ ṣé, mo dúpẹ́ o, ẹ ṣé o.
Ẹ ṣé gan o.
Tẹ́nìkan ti wọlé ń bí o.
Mo dúpẹ́ o.
Ẹ ṣé gan, ẹ̀ ní dààmú.
Ẹ kú ọwọ́ mi o.
Ẹ ṣé o.
Lágbọ́ ọlọ́wọ́ yóò nìkan sàlẹ̀ àpò. Ẹ ṣé, mo dúpẹ́ gan.
Ibi tẹ́ tí ń mu àgbà náà ò ní wọ ọbẹ̀. Ẹ ṣé gan.
Àmín.
Ẹ ní lápadà sí láburú.
Ọlọ́run ní gí ẹ̀mí kúrú o.
Ó dé ẹ̀mí mi ò ní jẹ́ sí yín.
Ẹ̀ ní lápadà sí
Ẹ ṣé gan, ẹ̀ ní dààmú.
Àmín.
Ẹ rógo yín lò dálẹ́ tọmọtọmọ. Ẹ ṣé gan.
Ẹ ṣé, mo dúpẹ́ o, ẹ ṣé, mo dúpẹ́ o, ẹ ṣé, mo dúpẹ́ o.
Bàbá òtò ló wà ń bí yìí, wọ́n ń dúpẹ́ pé àsọ Ọlọ́run ti rántí àwọn báyìí.
Bẹ́ẹ̀ni, Ọlọ́run rántí.
Ọlọ́run ti rántí yín.
Mo máa ń sọ fún wọn pé ní mo máa ń kọrin kan nulẹ̀ pé bàbá òtòlò máa ní kẹ́ má ronú, máa lọ́lọ́run wà, torí èmi láìkò orin gan. Tí máa ti di pọ́n ronú bẹ́ẹ̀, máa ṣáà máa kọrin, máa máa kọrin, máa ní ẹ ṣáà má máa ronú, ẹ má ronú kí nǹkan má lọ ṣe yín.
Bẹ́ẹ̀ ni ṣe mọ̀ sí lóòótọ́. N tó jẹ́ ká relocate wá sógbómọ̀ṣọ́ yẹn, nígbà táwọn báńkì bẹ́ẹ̀ máa embarrass mi káàkiri, èmi mo ṣe wá relocate.
Ó tó time kan, wọ́n pè wọ́n pé àwọn máa gbé wọn sórí Facebook, kò ní gbèsè ni wọ́n.
Wọ́n gbèsè ni mí. Èyí tó bá mi lẹ́rù gangan nu.
Hey.
Mo fi wọ́n sáwá sógbómọ̀ṣọ́.
Wọ́n lé wọ́n gbé sọ́rọ́ ẹfẹ́.
Lórí Facebook pé onígbèsè ni wọ́n.
Hello. Yes sir. Sórí ètò lẹ́wà. Yes sir.
Orí ètò ni o, orí ètò ni o. Ẹ jọ, ẹ bá bàbá yẹn múra sí dáadáa, èmi náà ti send 20,000.
20,000 naira.
244,000.
244,000.
Ẹ ṣé, mo dúpẹ́ o.
A wà live ní YouTube. Yes sir. Yes sir. Lórúkọ Jésù, wọn máa kú ò báyìí. Dandan ni.
Ẹ ṣé gan.
Dandan ni. Yes sir. Ẹ ṣé sir. Àwọn èèyàn níyà wọ́n gbọ́dọ̀ kú ònú wàhálà yẹn o. Bẹ́ẹ̀ ni wọ́n kúrò. Ó yẹ máa pè wọlé 07054900751. Receipt kan ti wọlé, 070. Ẹnìkan náà gbìyànjú ẹ̀, ₦10,000.
254,000.
Mi gbọ́.
254,000, sir.
Ẹ ṣé, mo dúpẹ́ o.
Ẹ ṣé o.
Two 254,000.
54,000.
Sórí ètò lẹ́wà sà.
Ẹ ṣé, mo dúpẹ́ o. Ọlọ́run bá dáadáa yín jẹ́.
Sórí ètò lẹ́wà.
Ẹ ṣé gan o.
Ẹ́
264,000.
Èló ló pè mẹ́?
Ọlọ́run bá dáadáa
10,000.
264,000.
Ọlọ́run máa ràn yín lọ́wọ́ o.
20,000 naira. 284,000, sir.
284,000.
Ọmọ ẹ̀ ní dídààmú.
284,000.
Ẹ ṣé, mo dúpẹ́ o.
Ẹ máa dúpẹ́ pé wọ́n ṣe o.
Ẹ ṣé ẹ ṣé gan.
Ẹ kúrò nínú ìyà yìí o.
Ẹ ní dààmú. Ọmọ yóò ní jìyà, ọmọ yín á ṣàṣeyọrí.
Ẹ ní rábúrábú Ọlọ́run.
Agbára Ọlọ́run ọba.
Ọlọ́run bá dáadáa yín jẹ́ o.
Mo tẹ dáwọ́lé, a máa yọrí sí rere. Ẹ ṣé gan, a dúpẹ́.
Ẹ ṣé, mo dúpẹ́ o.
Ìyàwó gidi lọ́ọ̀dẹ ọkọ.
Ọlọ́run fàlùbáríkà sí ẹ̀yin o.
Hello. Sórí ètò lẹ́wà. Wọ́n sí lórí ètò. Ó yá, 07054900751. Ẹ̀yin tí ẹ fẹ́ pè, ẹ lè máa pè wọlé báyìí. Ẹ fẹ́ gbóhùn bàbá Òtòlò, ẹ fẹ́ support wọn, ẹ fẹ́ assist wọn. Wọ́n wà nínú àwọn gbèsè pẹ́pẹ́pẹ́ kan, kì í ṣe pẹ́pẹ́pẹ́ o. Bẹ́ẹ̀ kò sí ní tó le ju Ọlọ́run lọ. Kò sí ní tó le ju Ọlọ́run lọ. Kò sí, kò sí o, kò sí o. ₦20,000.
304,000.
304,000.
Ẹ ṣé, mo dúpẹ́ o.
Ẹ ṣé, ẹ ní dààmú.
Ọwọ́ yín ọmọ ròkè o.
Ibi tẹ́ sí mu àgbà náà ò ní wọ ọbẹ̀ o.
Ẹ lọ́la kó bá o.
Ẹ ní dààmú láyé yín o.
Ọlọ́run fún àlùbáríkà ṣiṣẹ́ yín o.
Àmín.
Ẹ ṣé, mo dúpẹ́ o.
Àmín. Ọlọ́run fún àlùbáríkà ṣiṣẹ́ wọn.
Bẹ́ẹ̀ni.
Ẹ ṣé o.
Àánú tí ò ní gbìmọ̀ àfọ̀n láyé yín tọmọtọmọ.
Àmín lórúkọ Jésù.
Ẹ ṣé gan lágbára Ọlọ́run.
Three hundred and four thousand.
Ẹ ṣé gan.
₦20,000.
324,000.
Ẹ ṣé gan.
₦10,000.
334,000.
Ó jẹ́ lò.
334 thousand.
Ẹ ṣé, mo dúpẹ́ o. Ẹ ṣé,
334,000.
Ẹ ṣé, mo dúpẹ́ o.
Ẹ ní
Èé ló pé?
354,000.
Ẹ ṣé gan.
20K àbí?
Dúpẹ́.
Ó yá, ẹ máa pè wọlé, ẹ máa comment, ẹ máa send receipt sórí WhatsApp.
Adúpẹ́.
TikTok àwa ń bẹ, Instagram.
Adúpẹ́.
Instagram àwa ń bẹ, YouTube àbí?
Ẹ ṣeun.
Ẹ ṣé, mo dúpẹ́ o.
Ẹni rà padà sí láburú lágbára Ọlọ́run ọba. Iṣẹ́ yín ẹni rà padà sí láburú.
Ẹnìkan tuntun ju receipt sí bí o, ₦10,000.
364,000.
364. Bàbá yìí máa rí àánú gbà.
Ẹ ṣé gan.
Ó yá, ẹ̀yin tí Ọlọ́run fẹ́ lò fún bàbá dà.
Ọlọ́run fún àlùbáríkà ṣiṣẹ́ yín o. Ẹ ṣé, mo dúpẹ́ o. Ẹ ṣé, mo dúpẹ́ o. Ẹ ní yóò onígbèsè o.
Àmín.
Ọlọ́run jẹ́ jẹ́ gbèsè o.
Àánú àfọ̀n láyé yín tọmọtọmọ.
Àmín.
Oore tí ò ní gbìmọ̀ ọ̀run á darí ẹ̀ sí yín.
Àmín. Àmín.
Ẹ ṣé gan.
Àwọn bàbá tán ti múnú yàn dùn yìí, ó yẹ kínú tiwọn náà dùn.
Ẹ ṣé, mo dúpẹ́ o.
Ó yẹ kínú wọn ó dùn kalẹ̀. Ó yẹ káwọn náà rí àánú gbà. Ó yẹ kí wọ́n rí àánú Ọlọ́run gbà, wọ́n ó dẹ̀ rí gbà.
Àmín.
Bàbá, I feel your pain. Mo feel tẹ́ ńlá kọjá, àánú ó sọ̀rọ̀ lẹ́ẹ̀kan sí i.
Àmín.
So ibi tẹ́ wá ń gbé láti gbàtẹ́ ti dé ni?
Ibi ni mò ń gbé.
Bẹ́ẹ̀ni.
Gbàtẹ́ ti dé láti Èkó.
Bẹ́ẹ̀ ni, ibi mò ń gbé.
Tẹ́ bá níṣẹ́ ńkọ́, ẹ bá níṣẹ́.
Ibi náà mo ti máa ń gbà lọ.
Wọ́n pè wọ́n síṣẹ́.
Wọ́n ti ẹ̀ pè àṣẹ tààrà.
Wọn ò pè wọ́n síṣẹ́ sà.
Kódà Níwájú ta mi lọ́jà lọ́hùn, láàrin ọjà, mo mọ̀ sí kẹ̀kẹ́ ńbẹ̀.
Kẹ̀kẹ́?
Ẹ mò ń fi rẹ́ǹtì.
Kí ni jẹ́ kẹ̀kẹ́?
Kẹ̀kẹ́ táwọn kékeré máa ń gùn.
Lè má fi rẹ́ǹtì ńbẹ̀.
Mo fi rẹ́ǹtì.
Ẹ dúró, ẹni wọn pé bàbá síṣẹ́.
Wọn ò pè wọ́n síṣẹ́.
Bóò ni bóò ni bàbá ṣe wá ń jẹun, bóò ni ṣe ń live?
Ṣé ẹ mọ̀
Iná mo sọ fún pé kẹ̀kẹ́ ni mò ń fi ń ṣe rẹ́ǹtì.
Èmi náà dẹ̀ máa ń lọ sékòó, mo lọ máa ń kọjá wà.
So Èmi fẹ́ kẹ́ ṣe
So wọ́n á máa kiri.
Ẹ máa ń kiri?
rẹ́ǹtì.
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ máa ń kiri ẹ̀yà bẹ́ẹ̀ tí wà yẹn?
Bẹ́ẹ̀ àmọ́ máa ń kiri.
Kí lẹ máa ń kiri?
Mo máa ń kiri àwọn slippers rọ́bà yẹn náà ni tí mo tà lẹ́kọ̀ọ́.
Ẹ ra bàtà o.
Bẹ́ẹ̀ ni, ká lè máa fi jẹun pẹ̀lú àwọn ọmọ, torí àwọn ọmọ wa gan ìparí school.
364,000.
Eléyìí lágbára o. Gbogbo ohun tí oníkálukú ń là kọjá, Olúwa yóò yanjú ẹ̀.
Àmín Jésù.
Ìṣòro tí ẹnikẹ́ni ń là kọjá, Olúwa yóò yanjú ẹ̀. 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 Má bá ń gbé kọ̀ yẹn o, má bá ń gbé kọ̀ yẹn o. 20,000 ti wọlé ń bí.
384,000.
Three what?
384,000.
Ẹ rà àánú gbà o.
Ẹ ṣé, mo dúpẹ́ o.
384,000.
Padà sí burúkú.
394,000.
Ẹ ṣé, mo dúpẹ́ o.
Gan. Ibi tẹ́ tí mu àgbà náà ò ní wọ ọbẹ̀.
Ẹ ṣé o.
394,000.
Àbùsí ni tolókun, àbùsí ni tọlọ́sà. Lágbára Ọlọ́run ọba, iṣẹ́ yín á máa gòkè.
Ọwọ́ yín ò ní relẹ̀ o.
Ẹ ṣé gan, adúpẹ́ o.
Òkè lọ́wọ́ yóò máa lọ. Ẹ ṣé, mo dúpẹ́ o. Ẹ ṣé o.
Ó jẹ́ lò.
Mo mọ̀ lóore o.
394,000, sir.
₦20,000.
404,000.
Ẹ ṣé, mo dúpẹ́ o.
404,000.
Ẹ ṣé gan o.
404,000.
Àánú àfọ̀n lórí iṣẹ́
Gbogbo ẹ̀yin tí Ọlọ́run lójú òní tì yín, ẹ máa rí àánú gbà.
Àmín Jésù.
414,000.
400 and what?
14,000.
414,000.
Ẹ ṣé, mo dúpẹ́ o.
Ẹ ṣé gan.
Receipt kan ti wọlé, ₦5,000.
419,000.
Ẹ ṣé, mo dúpẹ́ o.
Ẹ́
419,000.
419,000.
Ẹ ní tẹ́ o.
419,000, ₦10,000.
429,000.
Ẹ́ Four.
429,000. 29,000.
Mo dúpẹ́ o.
Bàbá máa rí àánú gbà.
Àmín Jésù.
Mo dúpẹ́ o. Mo dúpẹ́ o. Mo dúpẹ́ o. Ẹ ṣé, mo dúpẹ́ o.
Ẹ ṣeun gan, ẹ ní dààmú o.
Àmín.
Àpadà sí láburú ò ní jẹ́ ti yín.
Àmín.
Pásítọ̀ náà, ẹ ṣeun gan.
Olúwa ṣeun.
Lágbára Ọlọ́run ọba, ògo yóò ní wọ mi sà.
439,000.
Àmín.
Apá ọ̀tá ò ní ká yín.
Èló?
59,000.
Ẹ ṣé, mo dúpẹ́ o.
Ẹ ṣé gan.
Ó jẹ́ lò.
459,000.
Ó jẹ́ ₦459,000.
Ẹ ṣé, mo
₦459,000.
Mo mọ̀ lóore o.
Ah, ògo ni fún Jésù.
Mo mọ̀ lóore o.
Ògo ni fún Jésù.
Ọlọ́run bá ń dúpẹ́ lọ́wọ́ yín o. Gbogbo ẹ̀yin èèyàn tẹ́ ń náwó sí mi o. Ọlọ́run bá mi dúpẹ́ lọ́wọ́ yín o. Ẹ ní ya onígbèsè láéláé.
Àmín.
Ẹ ní ya onígbèsè.
Àmín.
Ẹ ṣeun, ẹ ní tọrọ jẹ láyé yín tọmọtọmọ. Ẹ ṣeun.
Ọlọ́run máa fi àlùbáríkà sí yín.
Àpadà sí láburú ò ní jẹ́ ti yín lágbára Ọlọ́run ọba.
Ẹ ṣé, mo dúpẹ́ o.
Ipá àkà ò ní ká yín, pọ̀ ọ̀tá ò ní ká yín
Ẹ ṣé, mo dúpẹ́ o.
Ẹnìkan náà ju 1,000.
tọmọtọmọ.
Ẹnìkan náà ju 1,000.
Ẹ ṣeun.
460,000.
Ẹ ṣeun.
Ó jẹ́ ₦460,000. Hello ma. Sórí ètò lẹ́wà.
Ẹ ṣeun gan.
Sórí ètò lẹ́wà.
Ẹ ṣé, mo dúpẹ́
Sórí ètò lẹ́wà. Wọ́n sì lórí ètò.
Sórí ètò lẹ́wà.
20,000 naira.
480,000, sir.
480,000.
Ẹ ní dààmú o.
Ẹ ṣé o.
Agbára Ọlọ́run bá padà sí láburú ò ní jẹ́ ti yín tọmọtọmọ tẹbí tará.
Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́. Àmín.
Ògo díẹ̀ mi pin ò ní jẹ́ ti yín.
Àmín, àmín,
Ẹ rógo yín lò dálẹ́. Májẹ̀mú tí gbògbò tí ò ní bògo ayé yín jẹ́ tọmọtọmọ. Ẹ ṣé gan.
Sórí ètò lẹ́wà.
Adúpẹ́.
Bẹ́ẹ̀, orí ètò ní sà.
Yes sir.
Ẹ ká sọ ẹkúṣẹ́ Olúwa.
Olúwa ṣe sà.
Advice ni kí n tó support.
Yes sir.
Yeah, ṣé ẹ ń gbọ́ mi sà?
À ń gbọ́ yín, daddy wa.
Yeah, advice mi ni pé tó bá kọ́lé fún wọn.
₦5,000.
485,000, sir.
Ẹ ṣé, mo dúpẹ́ o.
Ìyẹn dẹ̀ sì remain.
485,000.
Ìkan náà máa kọ́kọ́ ṣe inú méjèèjì. Ìkan náà máa kọ́kọ́ ṣe ₦10,000.
Ẹ ṣé, mo dúpẹ́ o.
495,000, sir.
Ẹ ṣeun.
Ẹ ṣé, mo dúpẹ́ o.
Jẹ́ ń wo, ok, ibi ló wà.
Ẹ ṣé gan. Ẹ ní dààmú o.
Ẹ ṣé o. Ẹ ṣé, mo dúpẹ́ o.
Wow.
Ẹ ṣeun, ẹ ní dààmú láyé yín tọmọtọmọ.
Ń bọ̀.
Ẹ ṣé gan.
₦46,000.
Ẹ ṣé, mo dúpẹ́ o.
46,000 naira.
541,000.
541,000.
Ẹ ṣé o.
Ẹ ṣé o.
Wow.
Oore tí ò ní bí wọn á rántí yín sí rere o. Gbogbo ẹ̀yin tẹ́ ń ṣàánú wa, àánú ò ní wá yín tì tọmọtọmọ. Iṣẹ́ yín á máa láṣeyọrí. Ẹ ṣé, ẹ ní dààmú.
Ọlọ́mọ bòmí àṣírí yín ò ní tú.
Ẹ ṣé, adúpẹ́ gan o.
Ẹ ṣé, mo dúpẹ́ Ẹ ṣé, mo dúpẹ́ o.
Àmín.
Ẹ ṣé o.
Ah, àwọn èèyàn ti ń rush fún yín nìkan, ₦5,000.
546,000, sir.
Ẹ́?
546,000.
Ẹnìkan náà ṣe 15. Ó yá yá yá.
Ẹ ṣé, mo dúpẹ́ o.
Ẹ ṣeun gan, ẹ ní dààmú o.
547,500.
Sórí ètò lẹ́wà.
547,500.
Èló ló pé?
547,000.
Àwọn èèyàn ti ń rush ẹ̀ fún yín o.
Ẹ ṣé gan.
₦50,000.
Ẹ ní
Ẹ dúpẹ́.
Ẹ ṣé, mo dúpẹ́ o.
Ẹ ṣé, adúpẹ́.
Ẹ ṣé o.
Ẹ ní dààmú láyé yín, ẹ ní dàtọrọ jẹ.
Ọlọ́run bòyí láṣìírí o.
Ẹ ṣé, mo dúpẹ́.
Ọlọ́run tú yín láṣìírí o.
Ọba àwọn bàbá mi gbọ̀nyàn àdànù láyé yín tọmọtọmọ.
Ẹ ní fi gbèsè sáyọ̀. Àmín, àmín.
Ẹ fẹ́ gbọ̀nyàn àwọn àdànù, ọba tó ṣílẹ̀kùn ọjọ́ ìní á bá mi gbọ̀nyàn láyé yín. Ẹ ní dààmú, ògo yóò ní wọ mi.
Ẹ ṣé o.
Ẹ má sunkún mọ́mí wa, ẹ má sunkún.
Ẹ ṣé, mo dúpẹ́ o. Ẹ ṣé o.
Pẹ̀lẹ́.
Ẹ ṣé o.
Ẹ pẹ̀lẹ́.
Ọlọ́run bòyí láṣìírí o.
Ó gbomijé lójú wọn, ó gba omijé lójú wọn, ó gba omijé lójú wọn, ó gba omijé lójú wọn. Sórí ètò lẹ́wà, ₦10,000 kan ti wọlé o.
607,500.
Six one.
607,500.
607 ló máa sórí ètò lẹ́wà mà. ₦20,000.
7,500.
Èló ló pé?
627,500.
627,000.
Ìdààmú ìdààmú ò ní jẹ́ ti yín o.
Padà sí láburú ò ní jẹ́ Ẹ ṣé gan, adúpẹ́.
637,500.
Adúpẹ́ o, àmọ́ lóore o. Ọlọ́run bá wa dúpẹ́ fún yín o.
Ok.
Ẹ ṣé, mo dúpẹ́ o.
₦10,000.
647,500.
Ẹ ṣé, adúpẹ́.
Ẹ ṣé, mo dúpẹ́ o.
Àbùsí tolókun, àbùsí tọlọ́sà, ẹ ní dààmú.
Ẹ ṣé, mo dúpẹ́ o. Ẹ ṣeun o.
Ẹ ní ráre gbẹ̀yìn ayé yín.
Ẹnìkan náà ṣe one k.
Ẹ ní ráre gbẹ̀yìn ayé yín.
647 600.
Ẹ ní ráre gbẹ̀yìn ayé yín lágbára Ọlọ́run ọba.
Ẹ ṣé o. Ọlọ́run máa fèrè síṣẹ́ yín o.
Ẹ ṣé gan, ẹ ní dààmú.
Ọwọ́ yín ò ní kán sálẹ̀ àpò. Ẹ ṣé o.
Ó yẹ bá wo comment o. Ó jẹ́ lò ó.
648,500, sir.
648,500.
Dúpẹ́, ẹ ní dààmú, ẹ ní mọ̀ṣì, òṣì ò ní mọ̀ yín, ẹ ní bóṣì mulẹ̀ bí ẹ̀gbẹ́ iṣu.
Adúpẹ́ o.
Ẹ ṣé gan, tọmọtọmọ tẹbí tará ìtẹ́ tí ń mówó yẹn, àgbà náà ò ní wọ ọbẹ̀ láéláé.
Àmín, àmín. Àmín, ẹ ṣé o.
Ọlọ́run á máa bù síṣẹ́ yín lágbára Ọlọ́run ọba.
10,000 naira.
658,500, sir.
Mi ò gbọ́ ẹ.
658 500.
Ẹ ṣé o. Ọlọ́run san yín lẹ́san orí o.
658 500.
Ẹ ṣé gan.
Ọlọ́run san yín lẹ́san tó dáa o. Ẹ ṣé, adúpẹ́ o. Ẹ ṣé o.
Ó jẹ́ lò ó.
Ẹ ṣé gan.
658 500, sir.
658 500.
Àmọ́ lóore o.
₦5,000.
Ẹ ṣeun gan.
650
Ẹ ṣé, mo dúpẹ́ o.
663,500, sir.
Àgbà náà ò ní wọ ọbẹ̀ fún yín lágbára Ọlọ́run ọba.
663,500.
Ẹ ṣé, mo dúpẹ́ o.
Ibi tẹ́ tí ń mú Ọlọ́run á bá mi fọ̀pọ̀ rọ́pò fún yín lágbára Ọlọ́run ọba.
Mo dúpẹ́ Ọlọ́run o. Mo dúpẹ́ Ọlọ́run o.
Ẹjọ́ Ecobank, àwa bẹ̀yìn ni o lónìí wẹ́ ebi ìkọ́lá ti sọ yẹn, ebi ìkọ́lé yẹn ti mọ̀ pé Ecobank a pè yín fún nǹkan kan o, a kàn ń a fẹ́ apologize ni o. Gbogbo èèyàn bá wa pé Ecobank o. Ẹnìkan ti ń chat pé, "Daddy, let the world cry out to Ecobank." Gbèsè yẹn pọ̀, ẹni gbèsè yẹn tẹ̀lé náà.
9 million ní sọ.
Ó tó 9 million.
Bẹ́ẹ̀.
Ẹ̀mí mímọ́ o, Olúwa Ọlọ́run àgbáyé, ọ̀wọ́ ní forúkọ rẹ̀, ìwọ la gbẹ́kẹ̀lé láì máa jẹ́ kójú tiwa. 5,000.
668,500.
Ẹ ṣé, mo dúpẹ́ o.
Ẹ ṣé gan.
Ìkọ́ 100,000.
68,000.
Bàbá ẹ̀ dúpẹ́.
Mo dúpẹ́, ẹ dúpẹ́, mo dúpẹ́.
100K.
Ẹ ṣé, ẹ ní dààmú.
100,000.
Mo dúpẹ́ o. Ọlọ́run máa bò yín láṣìírí o. Ọlọ́run ní tú yín láṣìírí o.
Ẹ ṣeun gan, ẹ ní dààmú tọmọtọmọ.
Lágbára Ọlọ́run, àwọn ọmọ yóò dàgbà.
Mo ti pé mọ́mí.
Ẹ ṣé gan,
Mọ́mí ọ̀ṣẹ́gẹ̀mú ọ̀ṣẹ́gẹ̀lẹ̀.
Ẹ ṣé gan, adúpẹ́, ẹ ní dààmú.
Mọ́mí ọ̀ṣẹ́gẹ̀lẹ̀, ìyá ọ̀ṣẹ́gẹ̀lẹ̀ ló ṣe 100.
768,500.
Ọ̀nà yóò ní dàrú.
Àwọn ní o.
Ọ̀nà yóò ní dàrú tọmọtọmọ.
Ẹ ṣé, mo dúpẹ́ o.
Agbára Ọlọ́run ọba, iṣẹ́ yóò ní
₦20,000. Ẹ màmá tó 100 sí yín rè, màmá ọ̀ṣẹ́gẹ̀lẹ̀, ó yẹ dúpẹ́.
Mo dúpẹ́ o, ìyá wa.
Ẹ ṣeun.
Ọlọ́run fún àlùbáríkà sí ẹ̀yin o.
Ẹ ṣé gan, ẹ ní dààmú.
Ọlọ́run dá àwọn ọmọ yín sí o.
Ẹ ṣé gan.
Àmín, àmín, ẹ ṣeun gan o. Ọwọ́ yóò ní kán sálẹ̀ àpò.
Ẹ ṣeun, ẹ ṣé, adúpẹ́.
Ẹ ṣé, mo dúpẹ́ o.
Abẹ́ẹ̀rí mọ́mí, wọ́n sà ń sunkún ni ẹ́. Mọ́mí wa, ẹ má sunkún mọ́ ẹ.
Ẹ ṣé, mo dúpẹ́ o. Ẹ ṣé, mo dúpẹ́ o.
Wọ́n sunkún ni. Ẹ ṣé mà, yes ma.
Ẹ ṣé gan.
Yes ma.
Ẹ ṣé o, ẹ ṣé gan o. Ẹ ṣé, mo dúpẹ́ o.
10,000.
Ẹ ṣé gan, ẹ ní dààmú o.
798,500.
Mi ò gbọ́ ẹ bọ̀dá.
798,500.
798,000.
Ẹ ṣé, mo dúpẹ́ o.
798,000, 798,000.
Ẹ ṣeun gan, ẹ ní dààmú.
Àwa náà ní foundation wa, àwa náà ní foundation wa. Mo ń bọ̀, Olùkẹ́ni. Ok, ẹ̀yin lẹ́lẹ́ máa send 20K lẹ́ẹ̀kan sir. God bless you, sir. Yes sir. Àwa náà ní foundation wa. Àwa náà máa ju 100,000 naira.
Ẹ ṣé,
Nípa orí ọ̀fẹ́ jókòó máa ẹ́.
898,000.
Ó jẹ́ 898,000.
Ẹ ṣé, mo dúpẹ́ o.
898,500. 898 and 500.
Ọwọ́ kà ò ní tẹ̀yìn sà.
Mo ti rí 1K kan lẹ́ẹ̀kan, mo ti rí 500 kan lẹ́ẹ̀kan.
Ọwọ́ kà ò ní tẹ̀yìn.
Ó jẹ́ lò ó.
898,500.
Àti rí 1,000 ká ti rí 500 kan, ó jẹ́ lò ó.
Ẹ ṣé, mo dúpẹ́ o.
Jèrè àwọn ọmọ yín sà, ẹ ṣeun dájú.
Ó jẹ́ 900,000 ló jẹ́ bọ̀dá.
Ẹ ṣé, mo dúpẹ́ o.
Ẹ ní dààmú láyé yín sà, ẹ ṣeun sà.
Ẹ ṣé, mo dúpẹ́ o.
Amen.
Agbára Ọlọ́run ọba.
Hello sir.
900,000.
Ó jẹ́ lò, yes sir, 20,000.
920,000, sir.
Ẹ ṣeun gan.
Ó jẹ́ lò ó.
Ẹ ṣeun o, ẹ ṣe gan, ẹ ní dààmú o. A dúpẹ́ lọ́wọ́ yín o. Bí tẹ́ tí mu àgbà náà ní wọ ọbẹ̀ o. Ògo díẹ̀ mi pé òní jẹ́ ti ògo yín kò ní di rádaràda tọmọtọmọ. Ẹ rógo yín lò.
Àmín, àmín.
Iṣẹ́ yín ò ní tíṣẹ́ mọ́ yín lọ. Wí tẹ́ tí mu àgbà náà ní wọ ọbẹ̀. Gbogbo ẹ̀yọ́ lójú àánú, ọ̀run á fọ̀hún ńlá ayé yín lágbára Ọlọ́run lórí iṣẹ́ yín. Kò ní tíṣẹ́ mọ́ yín lọ́wọ́.
Hello sir.
Ẹ ṣé gan.
Yes sir.
Mo fẹ́ kí n máa send 20,000 lẹ́ẹ̀kan. But 40 ni mo send. Ẹ jọ̀ọ́, ẹ bá mi send 20,000 sí òjò bàbá Òjòkẹ́, ẹ jọ̀ọ́.
Òjògẹ́, ta ló ń jẹ́ Òjògẹ́?
Ìkejì mi nìyẹn.
Ìkejì wọn tọ́jọ́.
Ìkejì ni.
Bẹ́ẹ̀ ni.
Òkè, wọ́n ní ká fẹ́ ní ẹni 20,000.
Bẹ́ẹ̀ ni.
Ó dáa sir, thank you sir.
Ẹ ṣeun sà.
We appreciate you.
Ẹ ṣé dádì o.
Ẹ ṣé, mo dúpẹ́ o.
Ẹ ṣé o.
Ẹ ṣé, ẹ ní dààmú o. Àgbà náà ní wọ ọbẹ̀ o. Ẹ ṣé gan.
Ẹ ṣé o. Ọlọ́run bóyin láṣìírí o. Ọlọ́run ní tún yín láṣìírí gbà kọ̀ọ̀kan.
Ẹ ṣeun gan.
Ẹ ṣé o.
Ó jẹ́ lò ó.
920,000, sir.
920K, 920,000. Hello mọ́mí wa, 15,000 naira.
Ẹ ṣé gan o.
935,000, sir.
Ẹ ṣé gan, ẹ ní dààmú o.
935,000.
Ilé yóò ní dààmú.
Máa.
Wọ́n máa ń gbé ọjà wá sí Gàndò, mo mọ̀ wọ́n ní.
Bẹ́ẹ̀ ni mo máa ń kiri ọjà.
Kí lẹ máa ń ṣe? Gbé sójú màmá ẹ àwọn méjèèjì.
Wọ́n máa ń, mo mọ̀ wọ́n ní Gàndò, wọ́n máa ń
Bẹ́ẹ̀ ni, máa ń gbọ́jà
Mo máa ń kiri wá sí Gàndò lẹ́kọ̀ọ́.
kiri ọjà
Bẹ́ẹ̀ ni, èmi àtọmọ mi.
Ẹ ṣe mọ́.
Ẹ ṣé gan.
Ah,
Ẹ ṣé o, àdúpẹ́ lọ́wọ́ yín o.
20,000 ránṣẹ́.
₦20,000.
955,000.
955,000.
Dààmú láyé.
Ẹ ṣé mọ́mí wa, thank you ma.
Ẹ ṣé gan, mo dúpẹ́.
Bàbá òtò ló ti rá àánú gbà o.
Ẹ ṣé, mo dúpẹ́ o.
Àánú ti kàn yín o.
Ẹ ra àánú gbà o.
Hello.
Ẹ ṣé, mo dúpẹ́ o.
Sórí ètò lẹ́wà. Yes sir. 5,000.
Ẹ ṣé gan o.
960,000, sir.
Ẹ ṣé gan o.
10,000.
970,000.
Ẹ ṣé, mo dúpẹ́ o.
7,000.
977,000.
Ẹ
977,000.
Ẹ ṣé, mo dúpẹ́ o.
Hello sir.
Ẹ ṣé gan, adúpẹ́ o, ẹ ní dààmú o.
Yes sir.
Ẹ ṣé, mo dúpẹ́ o.
Orí ètò lẹ́wà dádì.
Ẹ ṣé, mo dúpẹ́.
Ẹ jọ̀ọ́, Ayọ̀bámi ló ń sọ̀rọ̀ láti London.
Yes sir.
Ẹ ṣeun gan.
Ọ̀gá mi ni bàbá Òtòló.
Wọ́n lẹ́yìn lọ̀gá àwọn, 10,000 ti wọlé o.
987,000.
Ẹ ṣé, mo dúpẹ́ o.
Ẹ ṣeun gan.
Ẹ bá ti sọ páyọ̀ bá mi láti London àti iye wọn bá.
Bẹ́ẹ̀ ni, bọ́dá Ayọ̀, mo mọ̀.
Ayọ̀bámi, 2,000 ti wọlé.
Ayọ̀bá mi.
989,000, sir.
Sáà.
50,000.
50,000.
1 million.
Ọmọ sẹ́yìn send fifty thousand
Bọ́dá Ayọ̀, ẹ ṣé gan, ẹ̀ ní dààmú. Mo dúpẹ́ o, bàbá ọkọ mi, ẹ ṣé o. Ẹ ṣé o, mo mọ̀ yín dáadáa.
Thank you very much.
Ẹ ṣeun gan.
50,000.
Ẹ ṣeun gan, mo dúpẹ́, ẹ̀ ní dààmú.
1.89
Ọ̀nà yín ò ní dàrú.
One point one.
Ilé yín ò ní dàrú.
Owó yìí ti mọ̀ ń bọ̀, owó yìí ti wọ 1,000,000 89,000.
89,000.
Ee. Ah, ẹ dúpẹ́ bàbá, ẹ dúpẹ́, ẹ dúpẹ́.
Mo dúpẹ́ o.
Ẹ ṣeun, mo dúpẹ́, ẹ̀ ní dààmú.
Ọ̀dà. Ọ̀dà.
Yes, ma.
Ilé yóò ní dàrú, ọ̀nà yóò ní dàrú.
Olóhùn ọbẹ̀ sọ̀rọ̀ létẹ̀ Ádámù oníyẹ Ádámù wọ́n bẹ̀ sọ̀rọ̀.
Ẹ mọ̀ mọ̀, ah, bọ̀dá Ìjọba ti travel.
Ayọ̀bá mi, ẹ ṣé, mo dúpẹ́ o.
Ẹ mọ̀ kó ti travel.
Mi ìmọ̀ àjọ wà lẹ́kọ̀ọ́ ń gbà yẹn.
Bọ̀dá Ayọ̀, bọ̀dá Ayọ̀, ẹ̀lẹ́ sà, bọ̀dá Ayọ̀, bọ̀dá Ayọ̀, hello, sórí ètò lẹ́wà mà. Yes, mọ́mí, ẹ káàsán.
5,000 sí àkáǹtì yín.
₦5,000.
1.94
Ẹ ṣé, mo dúpẹ́ o.
1.1.
Dúpẹ́, ẹ̀ ní dààmú.
Ẹ ṣé, mo dúpẹ́ o.
Ilé yóò ní dàrú, ọ̀nà yóò ní dàrú, ọ̀nà ò ní dá má.
Sórí ètò lẹ́wà.
Ọlọ́run àtúntì yín náà ṣe o.
Sórí ètò lẹ́wà. Wọ́n sì lórí ètò.
Ẹ ṣeun, adúpẹ́ o.
Mo dúpẹ́ o.
Wọ́n sẹ́ ń rò
Ẹ ṣeun, ẹ̀yẹn lẹ́yọjú àánú, ẹ ṣé gan, ẹ ní dààmú, ẹ ṣé gan o.
Mo dúpẹ́ o. Ọlọ́run tí yín láṣìírí o. Ọlọ́run má bà sí Ẹ ṣé, mo dúpẹ́ o.
Àṣírí yóò ní tú láéláé. Iṣẹ́ yín á máa gòkè sí ni. Ibi tẹ́ ẹ̀rọ okùn re sí, tẹ́ ẹ̀rọ okùn re sí, ẹ̀rọ re ń bẹ̀.
Ẹ ṣé, mo dúpẹ́ o. Àmín, àmín,
Àánú àfilẹ̀ yín ṣe bùgbé gbogbo ẹ̀yàn lẹ́yìn jú àánú àgbáyé tẹ́ ẹ̀ help our artist.
Sórí ètò lẹ́wà.
Ẹ ṣé gan, adúpẹ́, ẹ ṣé.
Èmi ni mo pè yín lórí the other line.
Okay ma.
Send owó yẹn sí 5,000.
Yes ma.
Ẹ ṣé, mo dúpẹ́.
Ojú wọn jẹ́ lò ó.
1.94 thousand, sir.
1.94 thousand naira.
Ẹ ṣé, adúpẹ́ o, ẹ ní dààmú o.
Ẹ ṣé, mo dúpẹ́.
Ìtọ́ òní lágbára Ọlọ́run ọba, ẹ ní sílẹ̀ ẹ ṣé gan, adúpẹ́.
₦5,000.
5,000.
Ilẹ̀ òní yọ̀ yín tọmọtọmọ, ẹ ní sílẹ̀ tẹ̀.
Ẹ ṣé, mo dúpẹ́ o.
Ẹ ṣé gan, ògo yín á búyọ, ẹ rógo yín lọ, ẹ jèrè gbogbo àwọn ọmọ yín pátápátá.
Ẹ ṣé, mo dúpẹ́ o. Mo mọ̀ lóore o.
Ẹ dẹ̀ jèrè ara yín.
Hello. Sórí ètò lẹ́wà.
Ẹ bá wa dá sí ma.
Orí ètò mo wà, màdámù, ẹ káàsán o.
Yes ma.
Ẹ káàsán mà.
Ó ń bẹ lójú screen.
Yes ma, wọ́n ń gbọ́ yín ma.
Ẹ ṣeun.
Hello, mọ́mi wa.
Kájẹ́ rọra látọ̀dọ̀ ajá balẹ̀.
Ma.
Kájí rọra látọ̀dọ̀ ajá balẹ̀.
Ok, ah, mọ́mì, ẹ ra mà.
Kájí rọra látọ̀dọ̀ ajá balẹ̀.
Mọ́mì ti send owó sí wa nígbà tá a nídìí owó school ọmọ wa.
Wọ́n ti send owó sí rí.
Látà abroad, bẹ́ẹ̀.
Mọ́mí, wọ́n lẹ sowó sáwọn orí lọ́tà abroad.
Ẹ ṣé gan, ẹ ní dààmú.
Ẹ ṣé, mọ́mì.
Ẹ ṣé gan, adúpẹ́.
Yes ma, ẹ ṣé gan o, adúpẹ́ o.
Wọ́n ń gbọ́ yín báyìí ma. Ok. Àtúbọ̀yọ́ fẹ́ send mi ni.
Ẹ ṣé, mo dúpẹ́ o.
Ó yá, ó jèlò, ó jèlò.
1.99 thousand.
1.99 thousand.
Sórí ètò lẹ́wà.
1.99K. A ní ìṣẹ́jú 5 sí i. Ìṣẹ́jú mélòó?
Ẹ ṣé gan.
5 minutes more.
Ẹ ṣé gan, ẹ ní dààmú.
Ẹ ṣé o.
Ah, 1K.
Ẹ ṣeun.
1.1 million.
1.1 million.
Ẹ ní dààmú.
Hello. Sórí ètò lẹ́wà. Yes ma.
Àmín o.
Àmín.
Àmín o, ọlọ́sàánú tí náà o.
Àmín, àmín, ẹ ṣeun.
Àmín.
Ẹ ṣeun, ẹ ṣeun sà, ẹ ní dààmú.
Àmín. Ẹ ṣé gan sà, ẹ ṣé pọ̀ sà. Ẹ ṣé pọ̀.
Ẹ ṣeun sà.
1,000.
Ẹ ní dààmú, ẹ ṣé o.
Àwọn náà fún one thousand kan ránṣẹ́. God bless you, sir.
Ẹ ṣé o. Iṣẹ́ yín aláṣeyọrí o, ẹ ṣeun gan.
Hey! Ó yá, 07054900751, 07054900751. Èmi náà sọ bí àwọn tó wà lórí rédíò.
Ẹ ṣé pọ̀.
Bí akéwì náà bọ̀ lórí rédíò.
Ẹ ṣeun o.
Yéè! Ẹ ṣé o, ẹ mọ̀ ṣe màbótò ó wọ́n jẹ́ lò ó.
1.1 million.
₦1.1 million. Ah, ẹni àwọn èèyàn jókòó nítorí ẹ̀ tán fún ní one fún 1 million, kí ẹni yẹn kó dúpẹ́, kó sọpẹ́ pé ọpẹ́ ọpẹ́ pé Ọlọ́run ni.
Ẹ ṣé gan, Ẹ ṣé gan, adúpẹ́ o, adúpẹ́ o, ẹ ṣé o.
Ẹ́? ₦50,000.
Ẹ ṣé, adúpẹ́ o.
Èmi again, 20 again.
No, 50 yẹn, bàbá òtòlù 20, bárúnṣọ 20, ẹ̀yin 10.
Èmi 10.
Ẹ ṣé, mo dúpẹ́ o.
1.120.
Ẹ ṣé ẹ̀yin ẹlẹ́yinjú àánú.
1.120.
Ẹ ṣeun, ẹ ní dààmú, ẹ ní ṣoore ṣe, ẹ ṣé gan.
Hello.
Ẹ ṣé, àdúpẹ́ o, ọ̀nà àfàlùbáríkà.
Ẹ bá wa gbé kọ̀ yẹn o, ẹ gbé kọ̀ yẹn o.
Ẹ ṣé, àdúpẹ́ o.
Ẹ ṣé o.
Èèyàn mélòó ló ń ṣì ń wò lọ́wọ́? Ṣé 5,000 àbí 6,000 mélòó?
7.5.
7.6 ló ń wò lọ́wọ́.
₦5,000.
7.6.
1.125,000.
Ẹ ṣé, mo dúpẹ́ o.
Ẹ ṣé, àdúpẹ́, ẹ ní dààmú, òṣèdá yóò ní gbàgbọ́.
Ẹ ṣé o.
1.125,000.
Ẹ ṣé, àdúpẹ́ o.
Ẹ ṣé, mo dúpẹ́ o. Ẹ ṣé o, Ọlọ́run forí sí o.
Hello.
Hey! Ògo ni f'Olúwa tó ṣe òun ńlá. Ok, èló èlé?
Ẹ ṣé o.
₦20,000.
1.145,000.
Ẹ ṣé, àdúpẹ́ o.
Eh?
1.145,000.
Ẹ ṣé, mo dúpẹ́ o.
One point.
145,000, sir.
Ẹ ṣé, mo dúpẹ́ o.
Ẹ ṣé o.
Ẹ ní dààmú.
Ẹ ṣé o. Ẹ ṣé, mo dúpẹ́ o.
Ẹ ní kú tògótògó tọmọtọmọ tẹbí tará, ògo yín ò ní wọ mi.
Àmín, àmín, àmín,
Ẹ ṣeun, májẹ̀mú tí fògo ṣòfò kò ní fògo ayé yín ṣòfò lórí ọmọ, lórí ẹ̀yin náà.
Àmín.
Àmín, àmín,
Daddy, ẹ ṣé gan, adúpẹ́.
Olúwa ṣeun Olúwa ₦5,000, amen.
Olúwa jẹ́ kẹ́ pẹ́ fún wa. Oore tẹ́ ẹ̀ ṣe kò ní di bímọ yín.
1.150,000, sir.
Ẹ ṣé, mo dúpẹ́ o.
Ẹ
1.150,000.
Ẹ ṣé, mo dúpẹ́ o.
One point.
150.
Ẹ ṣé, mo dúpẹ́ o. Ẹ ṣé o. Ẹ ṣé o.
Ẹ mà ṣe o, wọ́n ń dúpẹ́ o.
Ẹ ṣeun.
Ọlọ́run máa rántí yín sí rere o.
Wọ́n ń dúpẹ́ o.
Ọlọ́run rántí yín sí rere o.
Ọ̀run á rántí yín sí rere, ẹ ṣeun, ẹ ní dààmú.
Ẹ ṣé o.
Ìdààmú àti wàhálà ò ní jẹ́ tiyín tọmọtọmọ.
Àmín, àmín.
Ẹ ṣeun, adúpẹ́. Gbogbo ẹ̀yin tẹ́ ń ràn wá lọ́wọ́, ẹ ṣé gan, adúpẹ́ o. Àgbà náà ò ní wo owó yín lágbára Ọlọ́run Ọba.
Àmín.
Ẹ ní dẹni ẹ̀yìn, ẹ ní dẹni àná lágbára Ọlọ́run Ọba, ẹ ṣé gan.
Èmi ni Atáyéṣe of Ìjẹ́já ní Abẹ́òkúta, Chief Michael Agboola. Tell him to come back to acting, please. I will send 100K to him now. Ẹnìkan ní àwọn ní Michael Agboola, àwọn ní Atáyéṣe of Ìjẹ́já ní Abẹ́òkúta. Wọ́n láwọn fẹ́ send 100,000 báyìí báyìí báyìí.
Ẹ ṣé o, adúpẹ́ o.
Ẹ dúpẹ́ lọ́wọ́ ẹni yẹn.
1.250,000.
Ẹ ṣé,
Ó dọ̀ ǹjẹ́ kan send ẹ̀.
Ẹ ṣé, adúpẹ́ o.
Ẹ ṣé, mo dúpẹ́ o.
Ẹ ṣé o, ẹ ní dààmú Àgbà náà ò ní wọnú ẹ̀ lágbára Ọlọ́run Ọba.
Ẹ ṣé, mo dúpẹ́ o. Ẹ ṣé, mo dúpẹ́ o. Ọlọ́run fàlùbáríkà ṣe o.
Oore tí ò ní gbìmọ̀ ọ̀run á bá mi darí ẹ̀ sí gbogbo yín lórí iṣẹ́ yín lágbára Ọlọ́run Ọba.
Àmín, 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 ẹ ṣé o. Ẹ ṣé o.
More blessing, ẹ ṣé gan, adúpẹ́.
Ẹ ṣé o, ẹ ṣé, mo dúpẹ́ o.
Amen.
Ẹ ṣé o.
Ah, wọ́n ń tà ń dúpẹ́ látàárọ̀ ni.
Ẹ ṣé, mo dúpẹ́ o.
Ah, ó tọ́pẹ́, daddy.
1.152,000.
Ẹ ṣé, mo dúpẹ́ o.
A ní ìṣẹ́jú 5 sí, just 5 minutes, 5 minutes more. Ah, ìrànlọ́wọ́ máa dé fún bàbá gan.
Àmín, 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 daddy, ẹ ṣeun.
Gan, ìrànlọ́wọ́ dìde fún wọn gan gan.
Ẹ ṣeun, ẹ ṣeun sá, ẹ ní dààmú.
Ẹnìkan send 17,000 lórí afẹ́fẹ́ o.
Ẹ ṣeun o, ẹ ṣeun o.
1.169,000.
Adúpẹ́ o, ẹ ṣeun o.
Ẹ́
Ẹ ní dààmú láyé yín.
1.169,000.
One point what?
169,000,
Ẹ ṣé gan.
1.169.
Ẹ ṣé o.
Ẹ ní dààmú láyé yín, ẹ ṣeun gan.
Ah, ah.
Ẹ ṣé, mo dúpẹ́ o.
Ẹ ṣe o, àánú á wá yín rí lọ́nà kọ̀nà.
Ẹ ṣé, mo dúpẹ́ o.
Fún àánú tó ń wọlé, bàbá, mo fẹ́ kẹ́ ẹ dìde, mo fẹ́ kí mọ́mì náà dìde ẹ nínú ìfẹ́ Kristi láàrin yín, nínú ìfẹ́ ìgbéyàwó. Ẹ jẹ́ wo di ojú wa bó ṣe dídì mọ́ra ni ẹ kàn fi dúpẹ́ lọ́wọ́ àwọn èèyàn pé wọ́n ṣeun o. Bẹ́ẹ̀ ni.
Ọlọ́run Àgbàlá Gabriel, ẹ ṣé.
Bàbá òkè 500.
Irọ́, mò ń bọ̀, mò ń bọ̀.
Ẹ̀mí àwọn wòlíì ìyá máa dúpẹ́ o.
Hello. Ẹ jókòó ná. Hello sir. Hello. Hello, sórí ètò lẹ́wà. Níbo lẹ ti ń pè sà? United States. Ok, ẹ jọ̀ọ́, ṣe lè pè mí ní WhatsApp? Ṣe lè pè mí ní WhatsApp sir? WhatsApp sir? Ah, ẹ máa gẹ̀tẹ̀ báyìí sódà máa lè rí nọ́mbà yẹn dáadáa sir, ẹ má bínú. 10,000 ti wọlé o.
Ẹ ṣeun gan, ẹ ní dààmú, ẹ ṣé gan o.
1.179,000.
Ẹ ṣeun gan o, adúpẹ́ o.
Ok, ẹ ti chat wa pẹ̀lú nọ́mbà yín.
Ẹ ṣeun gan. Àánú á wá yín ní lọ́nà kọ̀nà.
Ẹ text message.
Agbára Ọlọ́run Ọba, ẹ ṣé gan, ẹ ní dátọrọ jẹ láyé yín, ẹ ṣeun.
Ok sir.
1.179,000.
Ok sir, ẹ máa rí àánú gbà sir. Yes sir. 100,000 ni ẹ ti wọlé, 100,000.
Ẹ ṣeun gan o, adúpẹ́ o.
Yes sir. Yes sir.
Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín, àgbà náà ní wọ ọbẹ̀ lágbára, àbòsí tolókun, àbòsí tolóṣà.
Yes, sir.
1.279,000.
Sórí ètò lẹ́wà.
Ọ̀run á sí yín ṣe yín lóore.
Hello. Sórí ètò lẹ́wà. Sórí ètò.
Ayọ̀ láti bo.
Ẹ kò padà lẹ́yìn ètò.
Yes sir.
Mo dúpẹ́ o.
Ẹ ṣeun gan, wá dúpẹ́ o.
1.281 1.291 thousand.
₦10,000.
Adúpẹ́ o, ẹ ní dààmú o. Ìdààmú àti wàhálà ò ní jẹ́ ti yín.
5,000.
1.296 thousand.
Ẹ ṣeun gan.
God bless you, sir. 10,000 míì náà.
1.306.
Ẹ ṣe àdúpẹ́ o, ẹ ní dààmú.
Ẹ́.
1.306.
Ẹ ní dààmú láyé yín.
Ẹ ṣé, mo dúpẹ́ o.
Bẹ́ẹ̀ni, sórí ètò lẹ́wà.
Ẹ ṣé, mo dúpẹ́.
Yes sir. Ẹ já dúpẹ́ lọ́wọ́ ẹni tó send 100,000 Àwọn aláṣọ pé Michael Agboola wọ́n ti fẹ́ wà lórí ìlàbẹ̀.
Ẹ ṣeun gan o. Adúpẹ́ o, ẹ ní dààmú.
Ó yá bàbá, ẹ ṣé o, bàbá dúpẹ́ lọ́wọ́ yín o.
Iṣẹ́ yẹn lálùbáríkà o, ẹ ṣé gan o, ẹ ní jábọ́.
Ọlọ́run kò ní ṣe yín lágbó Ọlọ́run.
Ọ̀ní fòkù yín ránṣẹ́ sílé tọmọtọmọ. Ẹ ṣé gan.
Hello sir, wọ́n dúpẹ́ sà lọ́wọ́ yín.
Ẹ ṣé, mo dúpẹ́ o. Ẹ ṣé, mo dúpẹ́ o. Bàbá, Ọlọ́run fi àlùbáríkà ṣiṣẹ́ yín lọ́pọ̀lọpọ̀.
Àmín, àmín.
Ojú ò ní tì yín.
Àmín.
Ẹ ní dẹni àná.
Owó wọn jẹ́ lọ.
1.306, sir.
1.3 million. Ah, olúwa iye.
Ẹ ṣé, mo dúpẹ́ o.
Ẹ ṣeun. Àánú tí ò ní bí àwọn yín rí, ẹ ṣé.
Hello, ma. Yes ma. Yes, mummy wa.
₦10,000.
1.316.
Bẹ́ẹ̀ ni ma. Yes ma.
Hello. Sórí ètò lẹ́wà.
Yes sir.
Yes ma. Yes ma. ₦20,000.
Ẹ ṣeun gan, ẹ ní dààmú.
1.336 thousand.
Yes ma.
Ẹ ṣé gan o.
Yes, mummy.
Ẹ ṣé, àdúpẹ́ o.
1.341 thousand.
Ẹ ṣé o, a dúpẹ́ o.
Èyí tí màmá yìí sọ ni pé wọ́n ní lẹ́yìn bàbá Òtòlò, wọ́n ní méjì ni wọ́n o.
Bẹ́ẹ̀.
Pé ẹnìkan jẹ́ bàbá Òjògẹ́.
Òjògẹ́.
Wọ́n ní láàrin 2 weeks pé kán bless bàbá Òjògẹ́ náà.
Káwọn náà wà.
Bí a ti máa rẹ́ nìyẹn, bóyá máa dá wọn mọ̀.
Bẹ́ẹ̀ ẹ dà mọ́.
Òjògẹ́ ó
Ṣe ẹ̀yin sì tán bá dá tẹ́lẹ̀tẹ́lẹ̀, tán bá dárúkọ yín, mi mẹ́ tó ń jẹ́ bẹ̀bẹ̀, mo mọ̀ yín lójú bẹ́ẹ̀. Tán bá sọ pé bàbá Òtòlù, mi mẹ́ tó ń jẹ́ bẹ́ẹ̀. Ọ̀yọ́ tí mo rí mo mọ daddy wọn láwọn ní Òtòlù, mo ní à sẹ́yìn lẹ́yìn tó tòlù. So a lè máa gbọ́ Òjògẹ́ àbí Mo èèyàn lè dá ojú wọn mọ̀ kí èèyàn má mọ orúkọ wọn.
Bẹ́ẹ̀ni. Wọ́n jọ máa ń hàtì pọ̀.
Wọ́n jọ máa ń ti pọ̀.
Ọ̀rẹ́ ni wọ́n.
Ok.
Sórí ètò lẹ́wà.
Hello, sórí ètò lẹ́wà. Yes daddy, yes mommy. ₦20,000.
1.361 thousand.
Ẹ ṣé, àdúpẹ́, ní dààmú.
1.361.
Hello mommy, à ń gbọ́ yín mà.
Ẹ jọ̀ọ́, mo send WhatsApp, mo send message sí WhatsApp láti last month, ẹ jọ̀ọ́, ẹ rí ìdí.
A máa lọ wo ń sìn mà. Yes ma. Ah,
Ẹ ṣé pọ̀.
Ẹ ṣeun gan, ẹ ní Àánú á wá yín rí tọmọtọmọ, tẹbí tará.
message tó wà ń bí.
Ẹ ṣé gan. Àánú tí ò ní gbímọ, oore tí ò ní gbímọ á fọhùn láyé ẹ̀yin náà. Ẹ ṣé gan. Ẹ ráàánú gbà lọ́wọ́ ọmọdé, ẹ ráàánú gbà lọ́wọ́ àgbàlagbà, ẹ ráàánú gbà lórí iṣẹ́ yín. Ọ̀nà òní
₦20,000.
1.381 thousand.
Mi ò gbọ́ ẹ o.
1.381 thousand, sir.
Sórí ètò lẹ́wà.
Ẹ ṣe máa rà mà.
1.381 thousand.
Má.
Mo ti send 5,000 sí bàbá.
₦5,000.
1.386 thousand.
Ẹ ní dààmú Ọlọ́run á dá sọ́rọ̀ yín lágbára Ọlọ́run.
Ẹ ṣé, mo dúpẹ́ o. Ẹ ṣé, mo dúpẹ́ o.
Á dá síṣẹ́ yín lágbára Ọlọ́run ọba.
Ẹ ṣé, mo dúpẹ́ o.
Ọlọ́run ò ní gbàgbé yín. Ẹ ṣé gan.
Ẹ ṣeun.
Ah, ẹ̀yin èèyàn wa, ẹ mà ṣe o.
Ẹ ṣeun gan.
A mà dúpẹ́ o. Ẹ mà ṣe o.
Ọlọ́run bá wa san yín lẹ́san orí tó dáa.
The Lord bless you.
Ẹ ṣeun, ẹ
Ẹ mà ṣe o. Àmín. Ó jẹ́ lò ó.
1.386 thousand.
1.386.
Ẹ ṣé, àdúpẹ́, ẹ ní dààmú.
10K.
1.396 thousand.
Mi ò gbọ́ ẹ o.
1.396 thousand.
Ẹ ṣeun.
1.396.
Thousand, sir.
Ẹ ṣé, mo dúpẹ́ o.
Ó kù ìṣẹ́jú 5, ìṣẹ́jú 5 péré.
Ẹ ṣeun gan.
Ẹ ṣé, mo dúpẹ́ o.
Ó kù ìṣẹ́jú 5. We have 5 more minutes.
Ẹ ṣé, mo dúpẹ́ o.
A ní ìṣẹ́jú 5.
Daddy, ẹ ṣé gan.
Olúwa ṣeun, Olúwa ṣeun.
Adúpẹ́ sà o.
Ẹ ṣeun.
Ẹ jẹ́ṣẹ́ ìpẹ́pẹ́pẹ́ o.
Àánú máa wọlé sí i, àánú máa wọlé gan.
Ẹ jẹ́ṣẹ́ ìpẹ́pẹ́pẹ́ mímí á gùn, kò ní gùngùn ìyà.
Àmín, àmín. Àmín.
Ọ̀nà yóò ní dàrú, daddy.
Àmín.
Bẹ́ẹ̀ ṣe ń ṣàánú àwọn èèyàn, ọ̀run á máa ṣàánú yín.
Àmín.
Tábà ẹnikẹ́ni kí ọ̀tọ̀ lóun fẹ́ dín yín lọ́nà, ọ̀run á gbáṣẹ́ fún wọn ṣe.
Àmín.
Daddy, ẹ ṣe bẹ́ẹ̀ ṣe ń ṣàánú fáwọn èèyàn, àwọn ọmọ yín á ràánú gbà.
Àmín.
Ìrandíran yín, àánú á wá wọn rí.
Àmín.
Ẹ ṣeun daddy, ẹ ní jábọ́, ojú ò ní tì yín.
Àmín. Àmín.
Ẹ ṣeun daddy, a dúpẹ́ gan.
Olúwa ṣe. Sórí ètò lẹ́wà sà.
Orí ètò ni mo ti ṣe 20,000, mo ti send receipt yẹ.
₦20,000.
1.416 thousand.
Ẹ ṣeun daddy, ẹ ní dààmú.
1.416 thousand.
Ẹ ṣeun gan o, ẹ ṣeun gan, ẹ ní dààmú o.
Ti WhatsApp yìí.
Ẹ ṣe daddy.
Ẹ ṣeun gan sà. Ẹ ṣé pọ̀.
Àárẹ̀ ìjọ yìí.
Ẹ ṣé pọ̀.
Àmín, Daddy.
Àmín, àmín, ẹ ṣeun o.
Ẹ
Àmín, àmín.
Àmín, Jésù.
Àmín, àmín.
Àwọn ògo tó ti kú èyí tẹ́ ń gbé dìde.
Bẹ́ẹ̀ ni.
Ọlọ́run á túbọ̀ máa fún yín sí.
Àmín Jésù.
Bàbá, kílẹ̀ pàdúrà yẹn ná, kílẹ̀ àdúrà tẹ pè sí, kílẹ̀ pè ná.
Àwọn ògo tó jẹ́ pé ó ti kú ní ìtẹ́ wa ń gbé dìde padà.